Wásílà ọmọ Sẹ̀kínátù.
Kí ló ṣe
Bàbá Àdìjá.
Mo ṣe fídíò.
Ẹ̀sùn mọ́ bíi.
Sọ̀rọ̀ òkè.
Mo ṣe fídíò olóòlù.
Ó ṣe fídíò lórí. Kí wàá lórí tẹ̀fíṣọ́ báyìí?
Mi ì rí nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀ sí wọn gẹ́gẹ́?
Kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ara mi ò balẹ̀ látìgbà yẹn.
Sọ̀rọ̀ sókè kí wọ́n Láti ọ̀dọ̀ tó ṣe kí ni?
Ara mi ò balẹ̀ látìgbà yẹn. Látìgbà tí mo ti ṣe fídíò olóòlù.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ o?
O sọ tẹ̀jẹ̀ tí ọ̀dà lára rẹ náà.
Ẹ̀jẹ̀ rẹ̀ láti ijó náà láti tí mo ti Kò dá lára.
Láti ọ̀dọ̀ tó ṣe fídíò jò ṣe kí ni? Ẹ̀jọ̀ dá lára rẹ.
Látòlé lọ, wà á jẹ́yàn fún ìyá rẹ̀.
Àṣẹ.
Wọn à ní wẹwọ́ ìyá ní olórí.
Àṣẹ o.
Ojú ẹ̀, omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ yọ padà sáyé.
Àṣẹ.
Àbúrò wà ní ẹ̀sìn ọmọ. Àbí amọ̀dà wà lọ́wọ́. Ìgbọ́n jábá ni wọ́n sí.
Mọ́rù lóògùn ẹrù o.
Àwa ìṣe kàbí àfa o.
Babaláwa ìṣe kàbí àwọn àfáà.
Wá àwọn àfọ olórí tó sọ̀rọ̀ tọ́jọ́ Ìlọrin. Àwa àròkó wọ̀ lọ́rọ̀ ń sẹ́ni.
Àròkó gbowó lọ́wọ́ rẹ̀ wọ́n náà rògbò gbowó lọ́wọ́ àfáà lọ́rin.
So ìwọ náà.
Ọlọ́run kò ṣàánú, Ọlọ́run kò sùúrù. Tẹ́ bá dẹ̀ tún wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú Bíbélì gan, ẹ mọ̀ pé Ọlọ́run ò ní sùúrù nígbà míì, pé Ọlọ́run kọ ẹni tí kò bá kí ń gbọ́ràn tó bá ń dẹ̀jà. Nígbà míì gan, ẹ rí pé Ọlọ́run ṣòro gbèjà. Ẹ wọ̀rọ̀ àpótí ẹ̀rí, ẹ wọ̀rọ̀ cousin Solomon, ẹ wọ̀rọ̀ Onas tí Ọlọ́run ní pé kó lọ bá ìyàwó àbúrò àbẹ́gbọ́n ẹ̀sùn tí ó gbà, tó lọ bá sùn, tó wá ń yọkó síta láti má dàmíra sínú ẹ̀, tó dẹ̀ tọ́lọ́run dẹ̀ pa á. So nígbà míì tó bá misbehave, ó lè wù ẹ́ pa. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú tó máa ń kọ yẹn, baba ńlá arọ́ ni. Ọlọ́run á máa bínú sí èèyàn. Ọlọ́run ò dẹ̀ fẹ́ ẹni tí etí ẹ̀ bá di àbí ẹni tó bá ń dẹ̀jà. Wọ́n léegun olóòlù fẹ́ jáde. Kábíyèsí ọba Ọ̀yọ́ ó prepare safety plan fáwọn èèyàn ẹ̀ kí wọ́n follow. Lára àwọn nǹkan tó ń sọ ni pé kán má record ẹ̀. Ẹ wo ọmọbìnrin yóò ṣe tí àìgbọràn. Bí Bíbélì náà ló sọ pé ẹ fi ti Késárì fún Késárì, kẹ́ fi tó jẹ́ Ọlọ́run fọ́lọ́run. Ọlọ́run ní pé kó bẹ̀rù èèyàn lẹ́ẹ̀méje nítorí pé ó mọ̀ pé ọba aláàánú lòun. Ó ní kó tó bẹ̀rù òun lẹ́ẹ̀kan, kó kọ́kọ́ bẹ̀rù èèyàn. Ó mọ̀ pé ènìyàn burú, èèyàn níkà. Ẹ wo Saul, nígbà tí Saul ti lé gbogbo àwọn magician kúrò tán lórí ilẹ̀, ó wá fẹ́ pe ẹlẹ́dàá Samuel. Kò rẹ́ni tó máa lọ. Wọ́n wá ní kán, wọ́n wá mú lọ sọ́dọ̀ èèyàn kan, wá suggest witch of Endor fún. Wọ́n suggest a witch of Endor fún. Ó wá lọ bá wípé òun fẹ́ kó help òun. Saul ní ẹ̀ kókó bá ń pe ẹlẹ́dàá Samuel jáde lẹ́gbẹ̀ẹ́ Olódùmarè lọ́wọ́ ọ̀tún. Wíńjẹ ẹ̀rù wá ń bà jẹ́ yẹn pé ah, ó wá bá mi pé kí n bẹ́ẹ̀ pé kíní pé ṣé o fẹ́ pa mí ni? Irọ́ ló ń pa fún mi. Samuel ẹ̀ Saul tún ṣe ìbúra fún láti fi lọ́kàn lé pé irọ́, òun ò parọ́ fún ẹ, òun fẹ́ kó bá ń pe ẹlẹ́dàá Samuel ni. Ọlọ́run dẹ̀ fún láàyè bí Samuel ṣiṣẹ́ fọ́lọ́run, but àjẹ́ pé ẹlẹ́dàá Samuel jáde lẹ́yìn tó ti kú. Àjẹ́ ó pe, àbí kò ṣe witch of Endor ni, ó pe ẹlẹ́dàá Samuel jáde lẹ́yìn tó ti kú. Ọlọ́run dẹ̀ gbà fún un. Ṣó yẹ kọ́lọ́run gbà fún un? Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo Ọlọ́run ò fáwọn kò fún wọn ní agbára tiwọn, ṣó yẹ kó gbà fún un láti lè rí àjẹ́ pé torí bí Samuel ṣe ṣiṣẹ́ fọ́lọ́run? Ṣó yẹ kó gbà fún un? Ọlọ́run má sọ wá ní àdọ́run mọ́tọ́. Ọlọ́run má sọ wá ládọ́run mọ́tọ́. Nígbà míì, àmọ̀jù, àmọ̀jù. Ẹ má gbàgbé o pé èṣù tá à ń pariwo pé ló ń tì yín, èṣù ló ń jẹ́ ìràwọ̀ òwúrọ̀ ní òde ọ̀run tẹ́lẹ̀. Agbára tí Ọlọ́run gbé fún èṣù nígbà tó máa lé wá sáyé, kò gba agbára yẹn lọ́wọ́ ẹ̀. Kódà orúkọ ìràwọ̀ òwúrọ̀ yẹn kò sọ fún pé kó drop ẹ̀. So bó ṣe ń kí Ọlọ́run ní ìràwọ̀ òwúrọ̀, bẹ́ẹ̀ náà ló lè kí èṣù ní ìràwọ̀ òwúrọ̀.
Torí òun ló ń jẹ́ orúkọ yẹn lóde ọ̀run kan tó lè wá sáyé. Ọlọ́run ò dẹ̀ gba orúkọ yẹn láwọ̀ ẹ̀. Àbẹ́ gbọ́ níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tó máa lé èṣù kúrò lọ́run, pé wọ́n gba orúkọ lọ́wọ́ ẹ̀, wọ́n gba orúkọ yẹn lọ́wọ́ ìràwọ̀ òwúrọ̀ yẹn, ó gbé, ó tẹ̀ mórí ni. Agbára tí Ọlọ́run fún náà kò gba agbára yẹn lọ́wọ́ ẹ̀. Lára àwọn tó dẹ̀ ní agbára tó command àṣẹ àti agbára lára ẹ̀ ló wà. Kó tó di pé Bíbélì ló sọ pé wọ́n lè wá sáyé, ṣùgbọ́n wọn ò gba agbára lọ́wọ́ ẹ̀. Tó bá gba agbára lọ́wọ́ ẹ̀ ni, Ọlọ́run ò ní pàṣẹ pé kó bẹ̀rù èèyàn lẹ́ẹ̀méje kó tó bẹ̀rù òun lẹ́ẹ̀kan. Torí pé ó mọ̀ pé ara òun gbàgbàkúgbà, òun lè má bínú, a lè fi lọ́kùlọ̀ lọ̀ òun. Irú eléyìí sìn, ká níbi tó ti jẹ́ pé sí wá òun sun ẹ̀jẹ̀ lábẹ́, òun ṣe wọ́nranwọ̀nran. Tí ò bá ń ṣe pé bóyá Ọlọ́run kò ṣàánú, wọ́nranwọ̀nran yẹn ó lè bá kú, ẹ̀jẹ̀ yẹn ó lè bá kú. Kí ló dé ta máa ń ṣe àìgbọràn? Kí ló dé tá à ń ṣe orí kunkun? Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé Jésù Muhammadu kò rán. Tó bá lọ sáàrin oko níbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe gidi, tọ́mọ kékeré bá ṣí ìró fún ẹ, wàá máa ṣí dídùn ni. Wàá máa ṣe dídùn. Bí tó ti ń ṣe ìṣẹ̀ṣe gidi, tó ń fi òtítọ́ ṣe, kókò ṣírò fún ẹ báyìí, wàá máa ṣe dídùn. Inú á máa rún ẹ, ara á máa gbóná. Àwọn ọ̀rọ̀ kan wà, àwọn ìrù kan wà tó bá lọ fi fọná, Muhammed máa wò ẹ́ pa, Ọlọ́run máa wò ẹ́ pa ni. Allah máa wò ẹ́ pa ni, torí pé ìwọ ló lọ dẹ́jà, ló lọ fèrò fọná. Ọba yín ti ṣe safety plan sílẹ̀, ṣùgbọ́n you guys refuse to follow it. Torí pé ẹ fi wípé ẹ fẹ́ dẹ́jà. Tó bá jẹ́ pé o máa kú náà ni, bó ṣe máa kú nìyẹn. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, ká máa sinmi ẹ̀dọ̀. Ìṣẹ̀ṣe wà níbi tó wà o, kò dẹ̀ bàjẹ́. Téèyàn bá ní pé kò sí ìṣẹ̀ṣe, wọ́n ti kú, wọn tí sìn. Ẹ káàárọ̀.